Tí ó bá tó bá dẹ̀ invite ẹ̀ sí party, tó dẹ̀ wọṣọ ọkùnrin wá, ṣe rí i pé ìyàtọ̀ wà? Wọ́n á ti mọ̀ pé iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe, iṣẹ́ ajé ló ń ṣe, n tó máa fi jẹun ló ń wá tiẹ̀ ló ń ṣe. But tó bá ń lọ sí occasion tó jẹ́ pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú iṣẹ́, ó ṣe kí ni, ó pàwọ̀dà, ó jáde gẹ́gẹ́ bí ọmọlúàbí ẹ̀ bọ́lọ́run ṣe dá, ó yàtọ̀. Irú yẹn wọ́n lè ní cross dresser, nítorí pé tó bá ti kúrò ní entertainment ẹ̀, tó ti ṣe business ẹ̀ tán, máa ṣe kí ni, ó máa bọ̀, ó dẹ̀ máa fi kọ́. Tó bá wá ń jáde ọmọlúàbí ẹ̀, àwọn èèyàn á ti rí i pé yes, á wá padà sí orúkọ ẹ̀ gangan. Ẹ̀kọ́ dẹ̀ ní tó bá pè ní Bobrisky gbà yẹn, ó ṣeé ṣe kó má dá lóhùn, ó ṣeé ṣe kó má dá lóhùn, yes, àfi tí wọ́n bá pè ní orúkọ tí ìyá àti bàbá sọ ní ìgbà tó bá padà sí ọmọkùnrin tó wọṣọ ọkùnrin, tó dress like normal, tó ti fi Bobrisky tó ti fi kọ́. Á ti yé àwọn èèyàn dáadáa ju bó ṣe yé wọn sìn, nítorí pé èyí tóun fúnra rẹ̀ ń sọ jáde ní ẹnu títí ẹ̀, ó ṣe kí ni, ó override mentality anybody, because confirmation, òun fúnra rẹ̀ confirm ẹ̀ wípé àti kékeré òun ní kíní yẹn ti wà lára òun, bí pé obìnrin lóòótọ́, ọkùnrin, ṣùgbọ́n obìnrin yẹn, kíní yẹn, gene yẹn, ó wà nú òun ọ̀rọ̀ pé obìnrin. So òun kàn struggle ni ọ̀ǹtí gbà tóun wá ṣẹ̀ṣẹ̀ wá ṣe kíni, tóun wá change. Ṣé ti rí báyẹn? Òun fúnra ẹ̀, because gbogbo kíní yẹn wà ń bẹ̀, no matter how people kọ́ máa sọ, interviews tó ti grant, tóun fúnra rẹ̀ ti confirm. And as things are going, bó ṣe wà yẹn, wọ́n sì lè sọ yí pé kí obìnrin tó bá dẹ̀ tún lọ sí party ọ̀hún tó múra bí obìnrin, kò ní lọ sí toilet ọkùnrin o, obìnrin ló máa lò. Ṣé ti rí báyẹn? Everything ó make the whole world understand and believe wípé òun ò kì í ṣe ọkùnrin mọ́, obìnrin lòun. The only thing tó kàn ṣókùnkùn sí àwọn ènìyàn ni pé wọn ò mọ ohun tó wà lábẹ́, bóyá ó sì originalize àsì ọkùnrin. Tí originality tọkùnrin yẹn tó bá ṣì exist, ìyẹn ni everybody ò lè sọ. Tóun náà ò dẹ̀ ready àti answer. Tó bá ti débẹ̀ yẹn, á kàn rẹ́rìn ni, but ó máa assure wọn pé obìnrin ṣá lòun. Ìgbà tí ó dẹ̀ tó tún ṣe ọyàn náà, ó tún jẹ́ kó máa realize pé òun ti ṣe ọyàn, òun dẹ̀ ṣèdí, everything ara òun dẹ̀ ti padà sí tóbìnrin. But ibi tí mo tún wá ń lọ kọ́ nìyẹn. Ó lè ṣe gbogbo yẹn kó jẹ́ wípé cosmetics lásán ló bá dé, but tó bá di wípé ó ti ṣe entertainment ẹ̀, tó ti ṣe business ẹ̀ tán, ó wá ṣe kí ni, ó wá bọ̀ Bobrisky. Tó bá pè sí party ni o, tó bá ń jáde, tó bá ti yàtọ̀ sí business ẹ̀, ó wá á wá mú Bobrisky, á wá bọ̀, á wá fi kọ́, á wá jáde gangan níbi ìyá àti bàbá ṣe bí. Yes, kò sẹ́nì kankan wọ́n lè pè ní cross dresser, kò sẹ́nì kankan. Kódà gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, tó bá wà, àwọn èèyàn máa Bobrisky ni, Bobrisky ni, but tó bá pè é, kò ní dá wọn lóhùn, àfi tí wọ́n bá pè ní orúkọ tí ìyá àti bàbá sọ. Ṣé ti rí yẹn? Irú yẹn wọ́n lè sọ pé cross dresser, for the fact pé ó ti la ẹnu ẹ̀, ó ti sọ, and not on one interview, many interviews. Ó ń parọ́ ni, ó ń sòótọ́ ni, òun fúnra ara ẹ̀ kò ṣe kí ni, kò fi àyè sílẹ̀ fún backup, nítorí pé tó bá ń lọ sí party tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú entertainment àbí business ẹ̀, Ó máa dress bí obìnrin náà ni. Ó dẹ̀ máa wà láàárín àwọn obìnrin, ó dẹ̀ máa lo toilet obìnrin. You see, confusion ti wà ń bẹ̀ yẹn. Òun nìkan ló lè clear confusion yẹn. No matter how kí àwọn èèyàn máa fi sentiment sí, kọ́ máa wà sentimental about it wípé ẹ cross dresser ni dáadáa. Look, ohun bẹ́yìn ṣe rí ó jù bẹ́ẹ̀ yẹn lọ, because òun gan as a person, ó ti confirm ẹ̀ in so many interviews, tóun fúnra rẹ̀ dẹ̀ ń gbé proof yẹn káàkiri everywhere she goes wípé obìnrin lòun. How can you see to that? Because tó bá pè ẹ́ sí party, tó ò ń ṣe pé bóyá òun lọ ṣe oní entertainment kan tó ń lọ ṣe ń bẹ̀, you are just going as an invitee, and tó bá jẹ́ cross dresser yẹn, you don't have to go in the same your in the same yourself tó fi sọ pé cross dresser yẹn, or bí àwọn èèyàn ṣe ń sọ. Wàá gbé personality ti body ọkùnrin yẹn, bọ́lọ́run ṣe dá yẹn, òun ló máa gbé jáde. Aṣọ ọkùnrin ló dẹ̀ máa wọ̀, táwọn èèyàn máa ṣe kí ni, tó máa ti understand straight away wípé, ah, bọ̀bọ̀, ohun tí bọ̀bọ̀ máa jẹ ló ń wá. Bọ̀ tó bá ti yẹ̀ lẹ́yìn yẹn, láti ìgbà tó ti sọ pé òun Bobrisky, kò fi ọjọ́ kan appear as ọkùnrin, no, except bóyá gbà tí bàbá ẹ̀ ṣe birthday, bóyá ibẹ̀ yẹn gangan ló ti wọṣọ yẹn gan, ó dẹ̀ ṣe ti bá bàbá ẹ̀ ya fọ́tò tán, bóyá lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti bọ́ kúrò. Èyí ẹ lèmi ò lè support ìtawà rí pé Bobrisky rè ní party o. This is a social gathering tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú business ẹ̀. Tó bá jẹ́ pé òun fúnra ẹ̀, ó fúnra ẹ̀ ní backup bó ṣe ń ṣe, tó yẹ pé lórí entertainment ẹ̀ nìkan ni. Yes, that one is allowed. Iṣẹ́ òòjọ́ ẹ̀ ló ń ṣe, ibi tó ti ń jẹun nìyẹn. But the moment tó bá ti parí business ẹ̀, tí ò sí ọ̀rọ̀ entertainment, tẹ́ ẹ kàn pé fún social gathering, ipe kóun náà kó wá enjoy rẹ̀, kó wá sí party àbí any other thing, tó ṣáà ní kankan ṣe pẹ̀lú iṣẹ́, ah, tó dẹ̀ mú Bobrisky tó bọ́, tó fi kọ́, tó appear, kò sẹ́nì kankan tó lè dá dúró. But òun ò ṣe bẹ́ẹ̀. Òun dúró sórí life yẹn pa ni pé life tóun dẹ̀ ń live yẹn, òun kì í ṣe ọkùnrin mọ́. Wọ́n máa lo toilet náà ní gathering, ó máa lọ lo tóbìnrin náà, kò ní lọ sí tọkùnrin. So how do you see to that? Because one thing, tí a bá ń ṣe nǹkan àbí tá a bá ń sọ̀rọ̀, ó yẹ ká máa rántí pé tí nǹkan bá ti di ọ̀rọ̀ lọ, wọn ò ní fi emotion sí o. Emotion kan ló máa dá o, reality ló máa sọ̀rọ̀, reality ló máa dá, evidence ló máa sọ̀rọ̀, evidence ló máa dá. Torí pé nǹkan tí wọ́n rí tó collate jọ as the evidence, àwọn evidences yẹn, all those evidences tó collate jọ, òun ló máa fi dá ẹjọ́. Nothing to do with emotion or anybody's mentality. Nope. We are in 2024. Kò sẹ́ni tó lẹ chewing gum mójúmọ́. If you appear tó bọ́ síta tó ní this is how you are, this is whom you are, ìwọ fúnra rẹ̀ ló sọ. And if àwọn interviewers tẹ máa ń rí yẹn, tó máa ń sọ pé tó máa ń gbé kí tó máa ń lọ interview àwọn èèyàn tó fẹ́ mọrú èèyàn tó jẹ́ gangan, wọ́n help, wọ́n tún help àwọn body kan kan tí ẹ̀yin ò mọ̀ nìyẹn. Wọ́n help ìjọba, nítorí pé ìjọ́ tí ìjọba bá máa dìde lórí ọ̀rọ̀ onítọ̀hún, wọ́n ti collate àìmọye evidences sọ́wọ́. As at that time táwọn interview, torí ẹ̀ lè máa ṣe rẹ́ lómi tó pé kò fẹ́ grant interview, because kò sí ní Àwọn question tó máa bring across to you, wọ́n ti sọ fún ẹ pé interview ni. It might be some of the questions that you never expected, or reluctantly you just have to answer it. And in whichever way tó bá tẹ̀ ń try láti wà diplomatic somehow, you can still fall. So that is why if you think, because two ways ni, you can't eat your cake and have it. If you are a cross-dresser, yes, you are doing it for your job, for your business, for your entertainment. As soon as you have nothing to do with all that, you are now in your own normal world, social gathering. Excuse me. O gbọ́dọ̀ fi aṣọ yẹn kọ́. Àfi tó bá jẹ́ pé ní social gathering yẹn, nǹkan o ń lọ ṣe entertainment kan níbẹ̀ tó pertain mọ́ that life tó ń live yẹn. Because to be a cross-dresser has nothing to do with your gender. And the whole world, everybody must know in the way you appear afterwards when you are no more in that entertainment world. Tó bá ti kúrò nínú world yẹn pé yes, you are no more in that entertainment, kò eléyìí ò ń ṣe pé bóyá òun lọ ṣiṣẹ́ owó ẹ̀, ó kàn lọ enjoy life ẹ̀ ni. You are in another world. O láti tó dẹ̀ bọ́ aṣọ yẹn tó fi kọ́, everybody dẹ̀ ti mọ̀. Obviously, who will accuse such person? The whole world gan á dìde tì wọ́n pé ṣó jalè ni, ṣebí iṣẹ́ ẹ̀ ló ń ṣe. Tó bá dẹ̀ ti ṣiṣẹ́ ẹ̀tọ́, iṣẹ́ tó ń sanwó fún, iṣẹ́ bí tó ti ń rówó ẹ̀ nìyẹn. Tó bá dẹ̀ ti ṣe tán, tó bá dẹ̀ máa jáde níjáde ọmọlúwàbí, ó jáde ọmọlúwàbí ẹ̀, ó jẹ́ kẹ́ mọ̀ yìí pé iṣẹ́ òun lòun ṣe. But ó confuse gbogbo the whole world, and ó dẹ̀ tún wọ́n tún interview, ó dẹ̀ sọ pé yes, ó ti go through so many operations, so or whatever it is to do with male, kò sí bẹ́ẹ̀ mọ́. Everything is about female. Confirmation láti ẹnu ẹ̀. So mentality kọ́ ló fi ń dẹ́jọ́, emotions kọ́ ló fi ń dẹ́jọ́, proofs, àwọn evidences nǹkan tó fi ń dá ẹjọ́ nìyẹn. That is why òun ni mo ṣe sọ lákọ̀ọ́kọ́ pé ohun tí ènìyàn bá pe rẹ̀, ó yàtọ̀ sí ohun tí wọ́n pè ẹ́, ohun tí wọ́n pè ẹ́ tí wò ó dẹ̀ pé rẹ̀ bẹ́ẹ̀. Though, even though bó ṣe jẹ́ cross dresser yẹn náà, á sì rà àwọn tó máa kick against ẹ̀, but tó dẹ̀ ń jáde ọmọlúwàbí ẹ̀ bí ọkùnrin pé yes, ọkùnrin lòun, òun ṣiṣẹ́ òun, tó ń bá wà lẹ́nu iṣẹ́ òun lè nìyẹn, tó ń bá dẹ̀ ṣiṣẹ́ òun tán, òun faṣọ yẹn kọ́. Á sì rà àwọn tó fẹ́ sọ̀rọ̀, but àwọn yẹn minority ló máa jẹ́, minority ló máa jẹ́, because iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe. Tó bá dẹ̀ ti ṣe tán, ó fi aṣọ yẹn kọ́. Kò yẹ pé bóyá ó confuse ọmọdé, ó confuse àgbà. People don't even know where the person belongs to, whether F or M. No, ìyẹn yàtọ̀. Ó come out blank, plain, but this is how he or she is. Tóun bá wà ní entertainment òun ni, tóun bá dẹ̀ ti jáde, orúkọ tóun ń jẹ́ ni. Tóun bá wà ní social gathering tí kò ní nǹkan kan ṣe pẹ̀lú entertainment òun, anybody tó bá address wọn as Bobrisky, you are not pé òun kọ́ lẹ̀ ń pè, òun ò ní dáhùn. Ṣé ti rí yẹn yàtọ̀? Respect á wà fún, and kò dẹ̀ sí irú confusion tó ṣẹlẹ̀ ní irú jọ kíní premiere ọmọbìnrin yẹn kò ní ṣẹlẹ̀, because wọ́n á ti mọ̀ fún ìgbà tí wọ́n máa ṣe tàwọn ọkùnrin, ibẹ̀ ló máa wà.
Ìtorí pé ìmúra ọkùnrin ló máa mú débẹ̀. Ṣé ti rí báyẹn? That is why we have to be extremely careful. Gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe, owó ò lè ṣe gbogbo ẹ̀ tán. Ò bá ná owó, kò ná anything pé bóyá èèyàn ní àwọn kan tó ń fi owó dí lẹ́nu. There will be a time, there will be a time tí òtítọ́ tó máa kick against ẹ̀, against irọ́ yẹn. There will be a time tí òtítọ́ tó máa kick against irọ́ yẹn, tí Ọlọ́run bá ní àsìkò tó. That is why we have to be extremely careful. Ohun tí ènìyàn bá mọ̀ pé òun jẹ́, tó bá mọ̀ pé nǹkan tó jẹ́ kọ́ yẹn, jẹ́ kí ayé mọ̀, torí pé èyí tó bá gbọ́ lẹ́nu ẹ, òun ni wọ́n máa lò, òun ni wọ́n máa lò against onítọ̀hún. Even tó bá lọ arrest èèyàn, wọ́n á sọ pé we advise you to ṣe kíni, tó gbé ẹnu ẹ dákẹ́, because whatever you say here can be used against you in the court of law. So, if you know you are not that, you have to be thinking of if that thing, especially nílùú tá wà yẹn, tó bá tẹ̀sí wá ń lo òyìnbó kó tó sọ pé kinní kan ní ẹ tó dẹ̀ jẹ́ ẹnìkan ò tiẹ̀ rí tiẹ̀ rò, nítorí pé ìlú tó legalize ẹ̀ ni. Tó bá dẹ̀ jẹ́ the other one náà ló jẹ́ ìlú tó legalize ẹ̀ ni. Because it could be a way ngbà míì of practicing gay, but so that by the time they see the person pẹ̀lú ọkùnrin, wọn ò ní tètè fura. It could be two ways, because nítorí pé onítọ̀hún ti mọ̀ pé ìlú tóun wà, wọ́n lè sọ òun lókò pàtàn bá mọ̀. So ó wá jẹ́ pé in two ways, ẹ̀ṣẹ̀ méjì. That is why owó lè jáde ń bẹ̀, anything lè lóòótọ́, ó lè transform, ó lè change life ẹ. But if you could, tó bá jẹ́ pé ó ti dúró lórí pé entertainment, business nìkan ni, business nìkan ni. Bọ́n fi ẹ bó jẹ́ MC gan tó múra bẹ́ẹ̀, tó sọ pé bó ṣe múra sí MC ẹ̀ yẹn, wọ́n á sì rí ẹ pé iṣẹ́ ẹ̀ ló ń ṣe. Ìyẹn yàtọ̀. But tó bá jẹ́ pé òun lọ as pé wọ́n invite ẹni, lórí invite ló ń bá lọ, you got nothing so ever that pertains to your business tó ń lọ ṣe ń bẹ̀, tó dẹ̀ appear bọ́lọ̀ ń ṣe dá ẹ pé this is how you are, because it has nothing to do with your business. Àwọn èèyàn máa understand ẹ̀, nítorí pé kí ni ọ̀nà àtijẹ́, ọ̀nà àtimú ọmọ ẹ, òun ló gbé ẹ débẹ̀. Bí gbogbo nǹkan dẹ̀ ṣe rí, tí gbogbo nǹkan hard, fair enough, Ọlọ́run dẹ̀ gbà fún ẹ lérí àyẹn nìyẹn. Ṣùgbọ́n o ò ti torí ẹ̀ kó ṣe kí ni, kò bà oore Ọlọ́run jẹ́. O sì jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ọkùnrin ni ẹ́. When you are going to your social gathering or you are going to going out on a normal occasion that has nothing to do with your entertainment or has nothing, you appear as your own self, bọ́lọ̀ ń ṣe dá ẹ̀. In fact, báwọn èèyàn gan bá address ẹ pẹ̀lú orúkọ yẹn, ó ṣeé ṣe kó má dáhùn, tó jẹ́ pé ó lè jẹ́ pa ló máa correct wọn pé no, not now, orúkọ tó ń jẹ́ sìn ni, tó máa tún náà wọ́n sorry, tó dẹ̀ máa pẹ̀ lórúkọ ẹ̀, tó dẹ̀ máa gbogbo bẹ̀. Yes, because ó wọ fúnra rẹ̀, ó fúnra ẹ̀ ní respect, ó gain respect fúnra ẹ̀ ń bẹ̀ yẹn. Kò sí ẹnì kankan kọ́ ẹ pé bí irú yẹn ló ń ṣe irú ẹ̀ ní gbogbo, in fact, àti ìlú òyìnbó àti Nàìjíríà, everybody ló máa dìde tó máa jà pé kí ló dé, sójà lè ní kò ó ti sọ bóun ṣe jẹ́ ọkùnrin ni. Tó bá ń ṣiṣẹ́ ẹ̀ nìkan ló ń wọṣọ yẹn, tó bá ṣiṣẹ́ iṣẹ́ ẹ̀ ní ibi tó bá ti rówó ẹ̀ nìyẹn. Ṣé ẹ lè bọ́ ni? Ẹ lè bọ́ ni, ẹ dẹ̀ lè bọ́ family. So iṣẹ́ ẹ̀ ló ń ṣe bọ̀. Tó bá ti ṣiṣẹ́ ẹ̀ mọ́, ó faṣọ yẹn kọ́, ó jáde normal normal. Of course, àwọn èèyàn á jà fún un, bó tó ń fúnra rẹ̀, ó ní nǹkan tó ń jẹ́ nìyẹn. Òun dẹ̀ ti òun ti undergo a lot of operations, a lot, so wọn ò lè fẹ́ emotions dà.
Ohun tó bá ti wọ court of law, ó ti yàtọ̀ sí bí individual ṣe ń think. We have to be extremely careful lórí fídíò bí mo ṣe sọ pé ohun tí ènìyàn bá fi ẹnu ara ẹ̀ sọ ipò òun jẹ́, tó dẹ̀ jẹ́ pé gbogbo ìlòsí ẹ̀ bó ṣe lọ nìyẹn, tí ò síbì kankan tí ènìyàn gan lè fi sọ pé no, ah ah, mo a máa ń rí now, tó bá ń ṣe wà lórí iṣẹ́, tó bá ń ṣe entertainment, àbí tó bá lọ whatever, but tó bá ń jáde on a social gathering àbí ibi tó jẹ́ pé kò ní nǹkan kan ṣe, aṣọ akùnrin ẹ̀ ló máa wọ̀. Ó bá wàá funfun, ìyẹn ò kànyàn, but ó ṣàjáde àṣọ ọmọkùnrin ẹ̀, torí àwọn ọkùnrin tó ń bóra náà sá wàá sáà ń rí wọn. Bó ṣá dressing yẹn, ó ṣá go back to ọkùnrin, ó jẹ́ káwọn èèyàn mọ̀, ó confuse the brain àwọn èèyàn. Everybody, we know you as that, pé iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe. But when it comes to pé your normal self and life, ó máa paradà, ó máa faṣọ Bobrisky ẹ̀kọ́. Àwọn èèyàn máa mọ̀ náà, wọ́n dẹ̀ máa fún ní respect tiẹ̀, because at the end of the day, kò jalè, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń ṣe. Ìyẹn yàtọ̀. Tó bá dẹ̀ ti ṣe entertainment ẹ̀ tán, ṣe pátápátá, tó ti kúrò ń bẹ̀, ṣe bí àwọn tó ń ṣe movie náà ń gbà mí, àwọn ṣáà máa ń rí wọn, wọ́n máa wọṣọ obìnrin, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa ṣe ìdí, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa. But tó bá ti ṣe tán sí lórí entertainment wọn, wọ́n ṣe kí ni? Wọ́n fi aṣọ náà kọ́, wọ́n jáde gẹ́gẹ́ bí ọkùnrin wọn. Ta ló accuse wọn? Nobody, because ibi tó máa ti jẹ́ ni, ibi tó ti ń jẹ nìyẹn. Wọ́n jalè náà, kò sẹ́ni, kò sí ọlọ́pàá kan tó lè kanlẹ̀kùn wọn níjọ́ kejì tó lóun lọ arrest wọn. No, because they could see it. Ó yàtọ̀ sẹ́ni tó sọ pé yes, pátápátá, porongodo, pátá parí porongodo, gbogbo ara òun, gbogbo ayé òun, ó ti sọ̀kalẹ̀ sórí pé obìnrin lòun. Ó yàtọ̀, ìyàtọ̀ wà pátápátá. 2024 la wà yìí. Àwọn èèyàn ní ah ah, 2024 la wà yìí. Ẹni tí ò gbáwájú school kọjá gan, orí ẹ̀ ti ń ṣí, ó ti ń learn from one thing or the other, from one place or the other, from one environment or the other. Ó ti ń pick. Ká má ṣe wá lẹ́ni tó lọ sí school, wọn ò ní fẹ́ emotions dà. Ohun tí ènìyàn bá pè rẹ̀, òun ló máa bá pè é. Ká má ṣe wá sọ pé ohun téèyàn fúnra rẹ̀ tó jẹ́ pé òun practicalize ẹ̀ raw, everybody ń rí, ó dẹ̀ confirm ẹ̀. Even the things that they were not there, you confirm it. Yes, you have gone, you've already undergone, da, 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 you have gone through this, you have gone through this, you have gone through this operation and all that. Yes, because òun ló sọ, ó yàtọ̀ sí pé wọ́n bá sọ. And you say you have gone through this, you have done this, you have undergone this, you have done that, da, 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 and da, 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 da. What about da, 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 your, oh yeah, I've done that one. Da, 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 da. What ìkan ẹyọ kan ṣoṣo tí mo gbọ́ interview ẹ̀, òun ni ta bẹ́ẹ̀ yẹn tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ẹ̀rín ló fi parí ẹ̀. And gbogbo lifestyle ẹ̀, ó dẹ̀ ń jọ bẹ́ẹ̀ lóòótọ́. Ó ti kúrò ní ọ̀rọ̀ entertainment, ó ti bọ́ sí reality. Ó dẹ̀ ti make the whole world believe pé it's a reality lifestyle. Yes, pé reality ni, pé òun ò ṣọkùnrin mọ́. Ó yàtọ̀ sí ẹni tó jẹ́ pé gbogbo wa kò see it pé lórí entertainment level ló wà. Tó bá dẹ̀ ti ṣe gbogbo wọn yẹn tán, tó bá ń jáde ọ̀nà mákíní, ó máa padà sọmọkùnrin ẹ̀.
Kò sẹ́ni tó máa sọ̀rọ̀, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ nígbà tí kò jalè, tó yẹ pé bó ṣe máa jẹ, bó ṣe máa mu, òun ló ń bá kiri. Kò sẹ́ni tó máa sọ̀rọ̀. Kódà kó jẹ́ MC, kó múra bí as MC, kò sẹ́ni tó máa sọ. Wọ́n sì máa believe pé iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe, orí entertainment level ẹ̀ ló sì wà, until tó bá jáde on a normal neutral level pé social gathering wọn ẹ bóyá ó kàn wọ́n rí ní ọjà àbí tó ṣáà ń ṣe tó ní kankan ṣe pẹ̀lú entertainment business ẹ̀. Yes, tó dẹ̀ rọra kúrò lórí gbogbo ọ̀rọ̀ olóbìnrin dé, ọ̀rọ̀ ọlọ́yàn dé, tó fi kọ́, tó jáde normal, tó fún wọn ní nice trouser, nice bóyá bùbá ṣòkòtò, bóyá nice shirt, and tó ṣàdúró bí ọkùnrin. Of course, àwọn èèyàn máa respect ẹ̀ náà, wọ́n máa kudos ẹ̀ because iṣẹ́ ẹ̀ ló ń ṣe. Wọ́n lè ti ṣiṣẹ́ ẹ̀ tán, ó faṣọ yẹn kọ́. So nǹkan tèmi rí nínú ẹ̀ nìyẹn pé emotions kan lọ́ fi wọ́n ẹ̀ lè fọmọ emotions dà, because reality ẹ̀ nìyẹn, òun ló sọ bẹ́ẹ̀. Because anything tó bá ti wọ court of law, ó yàtọ̀ sí perception àwọn èèyàn pátápátá. Kọjá bẹ́ẹ̀. We are in 2024 now. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tiwa, àkí gbogbo yín pátápátá. Ẹ ṣé. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Wọ́n ẹ ṣé, mo dúpẹ́. Mi bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbìnẹ́ mi, mo kí dèdè olè pátápátá láyé ẹnì kankan sílẹ̀. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ lórí ètò àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ayọ̀ àtàlàfíà la máa fi padà tún nípàdé ayọ̀. Ó dìgbà.